Mi wọ́n ní ẹ̀yin tẹ́ bá ṣì ń believe pé wọ́n Nàìjíríà ló máa ṣe é, pé wọ́n Nàìjíríà sì máa dáa, àwọn ọmọ yẹn á ríṣẹ́. Wọ́n sọ pé wo, ẹ máa tanra yín, ẹ ń tanra yín ni, because wọ́n Nàìjíríà ò lè help kankan. Kò sí nǹkan tí wọ́n Nàìjíríà fẹ́ ṣe fún yín lẹ́yìn kí gbogbo wa parapọ̀, ká dìde, ká ṣe kí ni, ká gbalẹ̀ wa, kí kálukú máa bá tiẹ̀ lọ. Ẹ wò ó, mummy wa, mummy láwọn wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ o. Ẹ má jẹ́ sọ gbogbo ẹ̀tọ́ fún wa. Ẹ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé àwọn ọ̀rọ̀ yẹn lẹ́sẹẹsẹ. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ o.
Ẹ̀yin tẹ́ pé ọ̀rọ̀ yín ní ọmọ ojúlówó ọmọ Yorùbá, tẹ́ sì believe, tẹ́ nígbàgbọ́, tẹ́ sì ní ìrètí pé wọ́n Nàìjíríà máa ṣe tún ṣe, ẹ máa lè ríṣẹ́ fáwọn ọmọ yín tó lọ síléèwé, ẹ máa lè kọ́lé láàárín ọdún 15 sí 20 ọdún, ẹnìkankan ò ní gbà lọ́wọ́ yín. Àwọn ọmọ yín máa jáde, obìnrin, ọkùnrin wọn máa jáde, wọn ò ní gbé wọn àbí kán pa wọ́n. Àwọn ritualist ò ní gbé wọn kán lọ fi wọ́n ṣòwò àbí kán fi wọ́n ṣe sacrifice láti get the next position. Tẹ́ bá sì nírú ìrètí bẹ́ẹ̀ yẹn wípé ìlú yẹn ó máa ṣe tún ṣe torí pé ẹ̀yin fẹ́ bẹ́ẹ̀, mo ní rọ́lẹ́pà o. Nàìjà ti fọ́ tipẹ́, ó ṣẹ̀ṣẹ̀ ń wọ̀n sí wa nígbà tó ń gún wa lójú ni. Ọdún 10, ọdún 15 lẹ́nìí, ìlú yẹn ò rọgbọ. Ẹ̀yin kan á máa sọ wípé ẹ fẹ́ tún ṣe, ẹ̀yin ará diaspora, ẹ ṣe wálé. Èmi ò mọ̀ ń pa anybody o. Èmi Ọmọ́wùnmí Àmọ̀kẹ́ Adé, mo wálé. Gbogbo ìyẹn tí ẹ ń sọ l'Amẹ́ríkà, kí ló ń lọ ṣe ń lé? Mo ní níbo? Ìlú bàbá mi nì mò ń lọ. Mo ṣe masters degree mi tán, ọmọ mi gan ò pé ọmọ ọdún 2 tí mo fẹ́ tó mo tẹ ọkọ̀ létí tí mo ní mò ń bọ̀ nílé. Mo wálé. First Bank of Nigeria ni mo ti ṣiṣẹ́ tí mo gbé masters degree wá. My first degree is in education, secondary education. My master's degree is in public administration. My concentrations are in finance and urban management. Tọ́n bá gbà mí láyè ni, èmi ló yẹ kí n sọ fún wọn wípé tọ́n bá kọ́lé, ọgbà gbọ́dọ̀ wà ńbẹ̀, parking spaces gbọ́dọ̀ wà, a gbọ́dọ̀ gbin igi tó máa ma kó oxygen wá bá wọn, a gbọ́dọ̀ gbìn. First Bank ni mo ti ṣiṣẹ́ torí mo ní finance as one of my concentrations. Mo ṣiṣẹ́ ní First Bank pẹ̀lú masters degree tí mo gbé wọlé fún ọdún 10, mi ò di manager. Ṣùgbọ́n ní ìṣojú mi náà ni mò ń rẹ́ni tó gbé school cert wọlé, táwọn ọ̀gá ń fọwọ́ para wọn lórí, tó ń di senior manager, táwọn kan dẹ̀ wà ń bẹ̀ tó ń ṣiṣẹ́, but 18 months, 2 years, every 2 2 years wọ́n gba promotion. Irọ́ ló ní kó má pa àwọn o. Frustration ni mo fi decide pé mo máa resign, máa máa lọ. Mo dẹ̀ ti dé 41, mo ti pé 41 gbà yẹn. One wonderful man of God ló sọ pé, ah, after 10 years ó lè retire, ó ní láti resign, either kó gba retirement or kó ask for sabbatical, kó ló fẹ́ lọ ṣe PhD ẹ or doctorate degree ẹ, so that tó bá lọ, tó bá tún padà wà ráyè padà wá bá wọn. Bí ṣe fi First Bank lẹ̀ nìyẹn o. Ẹ̀yin ọmọ ìyá mi, as at today, ₦15,000, ₦15,000 ní pension mi. Ẹ̀yin ọmọ ìyá mi tí n bá wà nílé, ẹ sọ fún mi ohun tí mo fẹ́ fi ₦15,000 jẹ rà Fi gbalé, fi raṣọ. Ẹ sọ fún mi, Nàìjíríà lẹ́rí yẹn o. Ṣùgbọ́n àwọn senator yín, ìmí ò lè fìdí ìgò kọ̀wé tó wá láti side North. Ìmí tó bá sọ òyìnbó, even though òyìnbó kọ́ ni èdè ìlú gbogbo wa, wọ́n force wa ká máa ṣèdè lédè ni. Ojú á tì yín pé àwọn tẹ pè ní legislators yín ni, wọn ò lè sọ sentence kan kí má rí comma splice níbẹ̀. Wọ́n gba 30 million. Ẹ sọ fún mi, orílẹ̀-èdè wo ló ń san millions, even in their currency, fún aráàlú wọn tó ń jẹ́ legislator? Amẹ́ríkà lè máa gba 120,000, ṣùgbọ́n currency tó ń lò ń lò wọ́n nìyẹn. Àwọn ò ṣe máa gba ₦120,000? Wọ́n ti bàlú jẹ́, wọ́n ti sọ ìlú di pangolo. Ohun tó wá ń dùn mí ni pé, ẹ̀yin ará mi, ẹ máa gbọ́ o, ohun tó ń dùn mí ni pé kì í ṣe àwọn olórí májẹ̀dìyẹ tẹ pè ní politicians, alágbára administrator yín, àwọn ni mo fẹ́ bá wí. Tí ò bá jẹ́ pé àwa ta láa lórí orí wa pé àwa ta láa ní làákàyè, tá mọ ọ̀tún yàtọ̀ sósì, tá mọ ohun tó dáa àti ohun tí ò sunwọ̀n, tá gba wèrè yìí dání lọ́wọ́ wọn. Àwa ni, àwa la gba wèrè dání lọ́wọ́ àwọn amukumẹ́kọ, àwọn aṣiwèrè tó ń rule wa. Wọn ò lídìí o, torí ẹ̀ ní sọ fún mi pé Akpabio wà ní Senate, ó ń lead ìlú yẹn, number three man nìyẹn. Ẹ ní sọ fún mi pé Kashim Shettima, patron àwọn agbésùmọ̀mí, ó ń lead ìlú, ìlú tó fẹ́ kó advance, kó dàbí Dubai, kó dàbí Saudi Arabia, kó dàbí America, kó dàbí Malaysia. Àgbérú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn sórí àpèrè, wọ́n sá gbé wọn síbẹ̀, òun gbéra wọn síbẹ̀. Ṣùgbọ́n ńgbà tán gbéra wọn síbẹ̀, à ń ládìí wọn, à ń láfùrọ̀ wọn pé ẹ máa ṣe lọ àwọn ẹ̀yìn yín. Ẹ̀yin ọmọ ìyá mi, àwa gan lẹ́bi ńlá lọ́wọ́, aganukalẹ̀, à ń wo àwọn people yìí kọ́ máa ṣe ayé wa mọ́kùmọ́kùn, kọ́ máa ṣe ayé àwọn ọmọ wa légbodò. Èyí tó ń bá rí pé ó fẹ́ gòkè àgbà, wọ́n á rebọ́ tán bá pa pẹ̀lú àwọn goons wọn, àwọn hired assassins wọn, wọ́n á bọ̀nù lé wọn, wọ́n á fún wọn l'accident, kò sí hospital tó máa tọ́jú wọn, wọ́n máa pàpàkú náà ni. Àwa dákẹ́ aganu kalẹ̀ láti ìyá 1914 tó lórí burúkú Bìrìtìkó ti kó wa pọ̀. Níbo labadé? Ẹ sọ one remarkable thing tó ti ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè yẹn, then tó ti ṣẹlẹ̀ sí wọ gangan alára. Thank God, mo ka primary àti secondary mi nílùú yẹn, kò ná àwọn òbí mi lówó púpọ̀. Àwọn tíṣà sì ń jẹ́ tíṣà, wọn ò ní kó wá bá wọn sùn kó tó fún ẹ ní A or B. Tó bá gba I fún wa, fún ẹ ní F ègèdègbè. Nísìnyí, àwọn òbí gan ló tún bribe tíṣà kó bá wọn yí ìwé fún àwọn ọmọ àwọn. Ṣẹ́lù tó lófin, tó lófin, tó lẹ́dọ̀ nìyẹn? Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ máa ní ariwo pọ̀, ariwo pọ̀, ariwo pọ̀, ká máa bọ̀ ńlé. Ẹ̀yin tẹ́ wà ńlé ńkọ́? Àwa tá wà ń diaspora, tó bá jẹ́ pé jọ ni wá, ọ̀lẹ́ ni wá tá à ń pariwo, ẹ̀yin ò ṣe dìde? Kẹ́ dìde, speak your truth to power, galvanize yourself, organize yourself and do the needful. Instead, ẹ̀yin ajẹnídìí mọ̀dàrú, ẹ̀yin lẹ́pọ̀jọ́, kì í wá ń ṣọmọ Ìgbò, kì í ṣe Haúsá, kì í ṣe Fúlàní, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ pera yín ní ọmọ Yorùbá ògidì, ẹ̀yin gan ní lọ́wọ́ àdìmẹ́rù. Gbogbo ohun tí ò da Láti máa rí lọ́wọ́ ọmọlúàbí ọmọ Yorùbá lẹ ló ń da. You call what is evil good and good evil. Ọlọ́run sọ nípa ẹ̀ nínú Bíbélì mímọ́ o. Àti Ìsìlámù ni, àti ẹ̀yin ọmọ Kìrìsìtẹ́nì tẹ́ ń fi Bíbélì kó wọn lómi ọbẹ̀ jẹ́, tẹ́ pera yín ní GO SO, RIP ló máa gbẹ̀yìn gbogbo wa. Tẹ́ ẹ̀ báyìí tí mò ń ni mo sọ fún yín yẹn, ẹ 80, ẹ 90, ẹ fẹ́ kú nídìí ìjẹkújẹ, ìdí mọ̀dàrú, RIP náà ni. Bàbá wa Ọbáfẹ́mi Jeremiah Awólọ́wọ̀, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà, wọn ò sí mọ́, ṣùgbọ́n a rántí wọn. Ẹ̀yin yòókù tẹ́ kó gbá lọ́wọ́, tẹ́ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó, tínú yín ń dùn, tọ́gẹ̀dẹ̀ yín ti rà, tó ti bàjẹ́, tó ń rùn, ẹ sọ pé ó ń pọ́n ni, ó ń ripe ni. Ọlọ́run máa kàn dé àìmọ́ṣe sí a lot of you. Kì í ṣe pẹ́nu mi gbọ́rọ̀ o, ṣùgbọ́n èmi gan mò ń wo àtúbọ̀tán mi, mò ń wo ẹ̀yìn ọ̀la mi pé níjọ́ tọ́lọ́jọ́ bá dé, tọ́lọ́jọ́ máa dé níjọ́ kan, kò sẹ́ni tó máa ju sínú ayé. Mò ń ro ìgbẹ̀yìn ayé mi, mò ń wo àtúbọ̀tán mi, mò ń wo heritage posterity mi pé tọ́lọ́jọ́ bá dé, kí ni mo fẹ́ sọ fún Ọlọ́run ń pé mo rí ibi, mo ní dáadáa ni n tó máa dá, mo ní kò dá. Èmi ò wálé ayé wá make billions o, torí pé mi ò kó lọ anywhere. Mi ready láti kọ́ mansion. Tí n bá ní owó mansion, màá lọ káàkiri orílẹ̀-èdè, màá máa fi bless wọn. Bí ẹ ti bá máa kú, few million naira tó wà ní àkáǹtì, ọmọ mi á ní ìyá wọn fi nǹkan kan lẹ̀. I'm not ready to leave billions for ọmọ kankan. Mo ti fún ní tí ó máa jẹ dọjọ́ alẹ́. Ó ti lọ́lẹ̀wé, mo ti gbélé Ọlọ́run lọ́wọ́, mo ti fi Ọlọ́run mọ̀. Tíyẹn ò bá tó, so be it. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pa wá lẹ́kún, tí ẹ̀ ń pa ọmọ mẹ̀kúnnù láàrin ọmọ Yorùbá ni o, tẹ̀sọwọ́pọ̀ mọ́ ọmọ Ìgbò, tẹ̀sọwọ́pọ̀ mọ́ Fúlàní, tẹ̀sọwọ́pọ̀ mọ́ Haúsá, tẹ̀ ń jẹ́ máa pe àwọn ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, tẹ́lẹ̀ ń ṣe nǹkan gún mọ́, àtúbọ̀tán yín lẹ̀ ń bàjẹ́. Tẹ́yìn bá mú jẹ, kí ló fún yín ní certainty? Kí ló fún yín ní guarantee yí pé àwọn ọmọ tẹ́ ń jí owó fún, tẹ́ ń kọ́ ilé sílẹ̀ fún, àwọn ló máa inherit ẹ̀? I don't know, but it's not always the case. Nítorí mo ti kà nínú Bíbélì, mo ti rí lóde ayé, ẹ̀yin tí ẹ̀ ń kó ọrọ̀ jọ, kò ń ṣe dandan ni pé ọmọ yín ló máa jẹ́. Ẹ lè máa kó jọ fún àwọn ọmọ Ọlọ́run, sọ pé njọ́ tẹ bá kú, àwọn ọmọ yín ò ní wà available láti inherit nǹkan tẹ jí yẹn. Mo ti fi ex-president Shehu Shagari ṣe example fún wa. Wọ́n sọ fún mi from a grapevine yí pé kó tó jẹ́ president Nàìjíríà, ìyẹn Shehu Shagari, 19, 19 aláboyún lọ́rìn mọ́lẹ̀ ní Senegal fún Shehu Shagari. Don't quote me, wọ́n sọ fún mi ní allegedly. Tó bá jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ọba tó ń dájọ́ àfẹ̀yìn pẹ́ran tó dá ojúṣe kò rí ni. Ọlọ́run rí bọ́ tó mẹ́nu dákẹ́ wò pé bẹ́yà á tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, á súnmọ́ òun, á yíwà padà. Èmi ò mọ̀ bẹ́yà Baba Shagari repent o or not o, but mo mọ̀ pé on one ugly day, one calamitous day, accident ṣẹlẹ̀. Ọmọ márùn-ún Shagari, one, two, three, four, five, ọmọ márùn-ún ẹ̀ ló lọ sí níjọ́ kan.
Happens to anybody, tòótọ́ ni. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ fàyọ ń bẹ̀ ni pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ wo iṣẹ́ ọwọ́ yín wò. Ẹ lọ wo iṣẹ́ ọwọ́ yín wò. Tí iṣẹ́ ọwọ́ wa ò bá mọ́, tí iṣẹ́ ọwọ́ wa ò bá mọ́, ẹ má expect something good. Màmá mi ló máa ń sọ fún mi nígbà tí mo wà ní kékeré pé, "Ọmọ mi Àmọ̀kẹ́, gbogbo ohun tó ń ṣe mo lè má rí, but Ọlọ́run rí ẹ. Òun ló mọ ohun gbogbo, ó lè ṣe ohun gbogbo. Má jẹ́ kí ohun burúkú kó ti ọwọ́ ẹ jáde. Má ṣèkà fún ẹ̀ẹ́dẹ́gbẹ́ ẹ o. Tó bá rò pé kò lágbára tó ẹ, ẹni tó jù ẹ lọ á san ẹ̀san yẹn fún ẹ." Ẹ̀yin ọmọ ìyá mi nú ẹ̀jẹ̀, mo sọ pé àkín bára wa sọ tọ̀rọ̀ tó ìta bá ń bára wa sọ, a ti mọ the right thing láti ṣe. A máa ń fọwọ́ para wa lórí torí pé a fẹ́ jà, a fẹ́ bínú, a fẹ́ bọ̀rẹ́ jẹ́. Òun ló gbé wa débi tá a wà yìí o. Àwọn tó pera wa lólórí wa, tó pera wọn ní bàbá wa, wọ́n ti gbàbọ̀dè, wọ́n ti fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ, wọ́n ti fi ọ̀bẹ jẹ wá níṣu lẹ́yìn. Wọ́n dẹ̀ wá ń sọ fún wa pé ká wà ọ́fù. Wọ́n ti karabọnú ẹ̀jẹ̀, wọ́n ti báyé lọ, wọ́n ti de ara wọn. Wọ́n wá mú ọmọ tiyín, àwọn ọmọ ojúlówó ọmọ tó máa san ọjọ́ ọ̀la fún yín, tó máa gbé orúkọ yín ga bàǹtìbàǹtì, tó máa tọ́jú yín lẹ́yìn ọ̀la, wọ́n sọ wọ́n di àmọ̀kú mẹ́kọ̀ọ́ kalẹ̀. Èyí tó di cultist ti wà nù wọn o, tó ń lọ pààyàn fún wọn. Èyí tó wà lórí colos ó wà nù wọn. Èyí tó mu tramadol tó ti da orí ọmọ ọmọ rú ó wà nù wọn, torí pé wọ́n lọ léèwé, kò síṣẹ́ fún wọn. Àwọn náà láti survive bákan, ọ̀nà tó mọ̀ láti fi survive òun ni káwọn náà ṣàlùmọ̀kọ́rọ́ yìí, kán yí, kán jí, kán gbé, kán gbé sókè, kán sọ sílẹ̀. Ǹjẹ́ ta bá ní nǹkan tó ń pè ní olórí dáadáa bíi bàbá Awólọ́wọ̀, bàbá Jásin, àwọn Abraham Adésànyà, àwọn bàbá Bọ́lá Ìgè, àwọn oríṣiríṣi bẹ́ẹ̀ tó fẹ́ tú ìlú ṣe with the rule of law, àwọn Táíṣó láàrin tá a gbọ́ pọ́kọ́ mansion ó kọ́ gbọ́ káwo tọ́pọ̀lọ́ ẹ̀dẹ̀ ń jà wọ̀rọ̀wọ̀rọ̀, ṣùgbọ́n tá a la gbé síbẹ̀, àwọn functional illiterates, wọn ò lè fi ìgò kọ̀wé. School cert ọ̀hún gan wọn ò ní, wọ́n ti bá wọn yí. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá yín Ọbásanjọ́ gan. Ìwé mélòó ni bàbá Ọbásanjọ́ kà? Bò tó wà ní ipò ọlá, ipò ògo, ẹ wo bó ṣe ń tẹ̀ wá báṣubàṣu tó mú wa pa. Ẹ wo bàbá T-Pain, bàbá Tinubu, tí Ọlọ́run gbà fún bàbá Tinubu gan, from senator to governor to head of a country, not 100 people o, to almost 240 million. Ìwé mélòó ni bàbá Tinubu kà? Gbogbo education ẹ̀ náà ló wọ́ lẹ́sẹ̀ bí ẹsẹ̀ tailor. Tọ́ bá ní àwọn wo ló wà ní primary school pẹ̀lú ẹ̀, àárí wọn. Secondary school wo ló lọ, àmọ́ university gan, controversy ni. Káwá tiẹ̀ wá sọ pé ìwé kọ́ ló necessary láti dé ipò ọlá. Ǹjẹ́ ìbá ọpọlọ tó ní, ìbẹ̀rù Ọlọ́run tó wà lọ́kàn wọn, ǹjẹ́ ó ṣe dáadáa pẹ̀lú àwọn èèyàn ẹ̀? N tó bá wù yín kẹ́ sọ o, òun lọ́lọ́run gbé fún. Yes, Ọlọ́run gbà fún wọn, ṣùgbọ́n nígbà tó Ọlọ́run gbà fún wọn, Ọlọ́run ní kó máa mú àwọn ọmọ tó wà lábẹ́ wọn, kó máa mú wa pa, kó sọ̀lú di pangolo mọ́ wa lórí. Ẹni tó nílé méjì mẹ́ta, ó rí pé ó ń tà, ó ń fi ń jẹun. Ẹni tí ò ní rárá, wọ́n ń tọrọ jẹ, wọ́n ń gbé, wọ́n ń kó gba bára. Ṣé bàbá Tinubu Pẹ̀lú àwọn ọmọ ẹ̀, wọ́n ní ìdààmú tí ó ń jẹ́ kí common man ní. Wọ́n kọ́ léèwé, wọ́n láwọn fẹ́ fún wọn ní scholarship. Àwọn mélòó lórí scholarship gbẹ? Sọ fún mi. Tán bá wá gba scholarship náà tán, tán lọ léèwé, tí tíṣà ní kán mú ara wa, kán gbé sílẹ̀, kóun bá wọn yànnàná ẹ̀ kó tó di pọ́n pass, tán wá rọ́jú tó tún wá jáde tí ò síṣẹ́. Kí ni certainty pẹ̀lú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, wọn ò ní tọwọ́ bọ ṣọ̀lọ̀? Ẹ̀yin ará mi, àwọn tá a pè lólórí yìí, wọn ò nífẹ̀ẹ́ anybody o. Wọ́n like ara wọn. Yes, they are narcissistic in nature. Wọ́n fẹ́ kọ́ ọmọ wọn kó gòkè àgbà, kó tiẹ̀ tún jù wọ́n lọ. Ìyẹn ni El-Rufai ń ṣe, ìyẹn ni bàbá Tinubu náà ń ṣe, ìyẹn ni Àtíkù náà ń ṣe. Gbogbo wọn rán ọmọ wọn lọ sí the best school across the world, kán wá dé, kán wá gba position wọn lọ́wọ́ wọn, káwọn ọmọ mẹ̀kúnnù máa rágó, kán máa bẹ̀bẹ̀, kán máa kúnlẹ̀, kán máa dọ̀bálẹ̀ fún wọn. Wọ́n ṣà ń wá irú ṣá. Àwọn fẹ́ jẹ́ bourgeoisie, wọ́n wá wá serves, kà máa wá serve under wọn. Wọn ò fẹ́ kẹ́ ṣoríire. Bó ṣe wà ní ọ̀dọ̀ politician ló wà lọ́dọ̀ àwọn tó ń pera wọn ní àwọn tọ́lọ́run yàn o. Tó bá rí ọmọ ọ̀jọ́ tí Ọlọ́run gbé anointing ní lórí tó fẹ́ ṣoríire jù wọ́n lọ, wọ́n mú balẹ̀. Wọ́n mọ wọ́n ṣe mú wọn balẹ̀ o. Wọ́n mọ bó ṣe mú wọn balẹ̀. Ẹ̀yin ará mi, even àwọn oníṣẹ̀ṣe máa forúkọ bu àwọn méjèèjì láṣìírí. Ìkan náà àwọn oníṣẹ̀ṣe tó ti wà high and mighty, high and mighty, òun nìkan lọ́mọ̀, òun nìkan ló ń sábà lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn. Nígbà tó gbọ́ pé ẹlòmíì tọ́lọ́run tún fún ní iyè àti ọgbọ́n àti ìmọ̀ ó fẹ́ dìde, wọ́n shut ẹ̀ down. Àwọn ẹ̀mẹ̀wẹ́ wọ́n ń po onítọ̀hún pé, ẹ́ ṣé o mọ̀ pé ọmọ lágbájá òun lọ́lọ́run gbé ọ̀rọ̀ oríṣẹ́ ìṣẹ̀ǹbáyé lé lọ́wọ́? So step down, keep quiet, shut up. Ọmọ tí yín nìkan lè fẹ́ kó ṣe oríire. Ṣé Nàìjíríà tí Ọlọ́run gbé wá sí yẹn, orúkọ baba ńlá baba anybody lọ́lọ́run fi gbé kalẹ̀, tó yẹ pé yìí nìkan lè fẹ́ ṣoríire, lè fẹ́ rí jẹ, lè fẹ́ rí mu, lè fẹ́ rí wọ̀, lè fẹ́ rí lò, kọ́mọ mẹ̀kúnnù máa beg, kọ́ máa cry, òun lè fẹ́ ẹ̀dẹ̀ lọ́lọ́run lẹ́yìn sìn? Tẹ bá pèrè ẹni ní Islam, ẹ lọ́mọ Muhammad ní. Tẹ bá jó ní ṣẹ̀ṣe, ẹ lọ́bàtálá, Ọya, Ògún, òun lè gbójúlé. Ó dẹ̀ ní kẹ́ má ṣe àbòsí. Tó bá wá jẹ́ pé Kìrìsìtẹ́nì ni yín, ẹ ní ẹ̀mí mímọ́ Jésù Kristi lẹ́ ń tẹ̀lé, ẹ̀ lẹ́ ń polúṣo àwọn tó wà ní ṣọ́ọ̀ṣì kẹ́yìn lè máa rí jẹ, kẹ́ máa mú lọ. Èmi àgbà mọ́tò lọ́wọ́ lọ́wọ́ èèyàn, ẹ mind bí kò máa fẹsẹ̀ rìn. Èmi inú yín àgbálé, èmi inú yín ibi tẹ́tí tẹ́tí ń dá wọn ríboríbo, ibẹ̀ ló máa kú sí. But àwọn ọmọ yín ṣe fàlà yòlò yàlà, wọ́n ń ṣe bẹ̀ mọ́kùnmọ́kùn rádaràdà bí ẹni pé ẹ̀rọ lárí ẹ̀rọ wórí. Ẹ dẹ̀ rò pé ẹ̀ ní lọ mọ́. Ìgbà díẹ̀ nílé ayé. We are all sojourners lórí ilẹ̀ ayé yìí. Gbogbo wa la máa kéde fáyé níjọ́ kan. Ṣùgbọ́n kẹ́ tó kéde fún ayé, èmi Ọmọ́wùnmí Àmọ̀kẹ́ ń bi yín, irú legacy wo lẹ fẹ́ filẹ̀ fún àtúbọ̀tán yín? Not àwọn ọmọ yín nìkan, àwọn ọmọ ọmọ tẹ́ ẹ̀ tí ì bí, àwọn generations tán tí wáyé. Irú history wo lẹ fẹ́ kàn fi sílẹ̀? Ọ̀lẹ́ yín gan pètòpèrò láti fi sílẹ̀ fún wọn. Wọ́n ní pé apààyàn ni yín, pé olè ni yín, alágàbàgebè ni yín, ajẹkẹ́nimáyò ni yín, amúnilọ́wọ́ dání ni yín, ológì ní òru ni yín. Ṣé n tẹ fẹ́ filẹ̀ fún àtúbọ̀tán yín nìyẹn? N tẹ fẹ́ kí posterity kó rántí yín fún nìyẹn? Àbí pé ẹ rí pé ebi ń pa àwọn ọmọ èèyàn, ẹ dìde, ẹ supply oúnjẹ?
Ẹ gba oko, ẹ bẹ̀rẹ̀ sí ní gbin nǹkan, ẹ bẹ̀rẹ̀ sí ní tà lẹ́dínwó kọ́mọ mẹ̀kúnnù lè rí. Torí Ọlọ́run ti sọ pé poor people are going to be around us. Tá bá fẹ́, tá bá kọ̀, wọ́n máa wà láàrin wa. Bọ́lọ́run ṣe dálé ayé nìyẹn. Àwọn kan máa lówó gan-an, àwọn kan máa ní díẹ̀, àwọn kan ò ní ní rárá. Àwọn tó ò ní rárá yẹn, Ọlọ́run fẹ́ kẹ́yìn tẹ ní tó fún ní púpọ̀, kẹ́ dìde kẹ́ ṣàánú wọn, torí àánú lẹ́yìn gan rí gbà, kì í ṣe pé ẹ deserve ẹ̀, kì í ṣe iṣẹ́ ọwọ́ yín. Ẹ rí àánú gbà, Ọlọ́run gbà fún yín. Yìí tẹ jí tẹ kó pamọ́ gan, Ọlọ́run fẹ́ kẹ́ nánú ẹ̀ gan fáwọn ọmọ aláìní. Bọ́tẹ́ ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀ní ní ẹ fẹ́ máa pa wọ́n jayé ni. Bọ́lá Ọlọ́run ti sọ nínú Exodus, ó láwọn tí ẹ pa lẹ́kún, àwọn ọmọ aláìní, àwọn opó, àwọn tó ń sìkì tó ń rí ìtọ́jú tẹ́ ń pa lẹ́kún, ó ní tí wọ́n bá ké sí òun, òun Ọlọ́run, the Almighty God, the all-knowing God, the omnipotent God, the I am that I am, the first and the last, the beginning and the ending, the Alpha, the Omega, the all-powerful God. Ó ní tí wọ́n bá ké sí òun, òun á gbọ́. Ó ní tóun bá wá gbọ́, òun á dáhùn. Yí pé ìgbóná òun, ìbínú gbígbóná òun á dìde sí yín. Ó ní tó bá dìde sí yín, ó ní tí ìbínú gbígbóná òun bá dìde sí yín, ó ló ti di dandan kẹ́ regret ẹ̀, nítorí pé òun máa pa yín ni. Ó ní òun á pa yín nítorí pé ẹ ti dá àwọn aláìní, aláìmọ̀kan, ẹ ti dá wọn lóró. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́nìí. Mo kàn tún ní kí n wá ṣí wa létí ni yí pé àwọn tó ṣì wà on the sideline pé one evil Nigeria yẹn làwọn fẹ́ bá lọ. Kò dẹ̀ sí nǹkan tí ẹ̀yin mẹ̀kúnnù máa ṣe, ẹ máa gbà ní. Tó bá pa yín, ẹ àbá yín kẹ́dùn, but a lọ síbi kankan. Mo gbóhùn síta lénìí àsọmọ aláṣẹ, according to what the book of Job said, Job chapter 22 verse 28. Kí ni verse yẹn sọ? Orí ìwé yẹn, kí ló sọ? Ó ní ọmọ aláṣẹ ni mí. Ó ní kí n gbóhùn síta, kí n sọ̀rọ̀ síta, káṣẹ gùn. Mo wá dìde lénìí. Today is the 19th of January. Mo dìde lénìí, mo sọ̀rọ̀ síta sí ẹ̀yin tí ẹ̀ ń rí ohun ìbàjẹ́, ohun ẹ̀sín, ìyà àtòfò tó ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ Nàìjíríà yẹn, tẹ́ ẹ̀ ń rí àwọn agbésùnmọ̀mí tó ń gbé wa pa lọ́sàn-án, lóru, láàárọ̀, tó ń sunlé, tó ń jolé, tẹ̀dẹ̀ ní síbẹ̀síbẹ̀ àwọn tẹ fẹ́ ká bá ṣe nìyẹn, ká dúró tì wọ́n, kájọ máa fẹ̀gbẹ́ lùgbẹ́, kájọ máa a máa kọ́ wọn lùbọ́. Mo sọ̀rọ̀ jáde lénìí. Bí agbára ṣe ń bẹ ní ọwọ́ Ọlọ́run, tí ògo Ọlọ́run ń bẹ, tí ẹ̀mí rẹ̀ sì wà, gbogbo yín pátápátá tẹ lọ́wọ́ sí pé àní lọ, pé ẹ̀fẹ́ kan pín ìlú yẹn, kólúkálukú lọ ṣe oríire according to bọ́lá ṣe fún wọn ní skill, talent and grace. Mo lẹ́ẹ̀ní bá wa dé ilẹ̀ yẹn o tá a bá lọ. Nígbàkigbà tó bá yá tí a bá máa dé ilẹ̀ ìlérí yẹn, a máa wá yín tì ní o, kì í ṣèpè. Ẹ ní bá wa débẹ̀. Ẹ ń rùgbà, ẹ ń ṣe yan ọmọ Yánmiyánmi. Ẹ dẹ̀ ń wo àwọn ẹ̀ẹ́dẹ́gbẹ́ yín tí ìyà dẹ̀ ń jẹ wọ́n. Mo sọ lẹ́nìí síta, àṣẹ́gun, mo fẹ̀gẹ́ Jésù lé lórí pé ẹ̀ ní débẹ̀, ẹ̀ ní dé Oòduà Nation yẹn. Ẹ̀yin tẹ́jọ́ ọmọ Biafra, you won't get there with them. Tí Benue bá dá dúró, those of you that are from the Benue and are supporting one Nigeria, you won't get there with them. Kò kí ń ṣe èpè, àṣẹ Elédùmarè ni ó wà nínú ìwé mímọ́. Ẹ ní débẹ̀. Ọlọ́run lòun máa fẹsẹ̀ yí dànù fún yín ni. Mò ń pàrokò fún yín ni, kì í ṣe pé mo lágbára kankan. Gbogbo ohun tó ṣẹlẹ̀ nínú ìwé mímọ́ ni mo fi ń kọ́gbọ́n, òun ni mo mú wá láti wá bá yín sọ̀rọ̀. Ẹ fẹ́ lọ, kó ṣe nǹkan kan. Ẹ ti make intentions yín known. Ọlọ́run dẹ̀ máa gbà bẹ́ẹ̀ fún yín, ẹ ní bá wa débẹ̀. Bọ́lọ́run ṣe wá fẹ́ ṣe yín, I don't know, and at this point I do not give a crap about it. Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe máa jẹ́ pé òun ni alágbára jùlọ ní gbogbo orílẹ̀-èdè ayé àtẹ̀yìn tó kó sínú ẹ̀. Ṣé ni pé mi ò bá yín jà lọ́sàn-án yìí? Mi ì need láti sọ̀rọ̀ òdì sí yín. Àwọn alálẹ̀ ń bá yín jà, ẹ̀ẹ̀kan mọ́ ni. Ọlọ́run sọ nínú ìwé mímọ́ ìyẹn lórí Revelation chapter 3 verse 17, ó lẹ́yìn tẹ́ ń ṣe yọ̀tọ̀mì yọ̀tọ̀mì, tẹ́ ń ṣe yùngbà yùngbà, tẹ́ ń náwó bí ẹni tí wọ́n ẹ̀ rówó rí, ó lẹ́ẹ̀ ní nǹkan kan. Èmi ní bàbá mi, wọ́n mà ní billionaire ni wọ́n ní à wọ́n ní nǹkan kan. He said you have nothing. Ó ní ojú yín ti fọ́. Mo dẹ̀ rí bẹ́ẹ̀ pé even though bàbá Tinubu wọ́n gbé àgámà lizard ojú sójú, wọn ò ríran. Iwájú wọn ló ń wò, wọn ò wo ẹ̀yìn wọn, wọn ò wo àtúbọ̀tún wọn, wọn ò mọ ohun tó máa ṣẹlẹ̀ sí Fọláṣadé Ṣèyí, Àbíbàtù, Zainab Ọláyínká 20 years from now. Wọn ò rò ó torí n tó fẹ́ jẹ kò jẹ́ kán gbọ́n. Ọlọ́run ní wọn ò ní nǹkan kan, that they are empty, they are nothing. Ó lójú wọn ti fọ́, ó létí wọn ti di, ó wá ṣe pápánbarì, ó ní hòhò náà wà. How can they be naked tó ń wọ bàbá rìgá? Wọ́n tún gbọ́gbọ́dá lé lórí, wọ́n tún dé fìlà kó boro fìlà tí bàbá Tinubu ń dé tó fi ń dé wa mọ́lẹ̀. Ọlọ́run ní ìhòhò lẹ́wà. I didn't say it. Ó wà nínú Revelation chapter 3 verse 17. Bàbá T-Pain Olúrẹ̀mí is a Christian. Ask her to read Revelations, Revelation rather, chapter 3 verse 17. Ibẹ̀ lọ́lọ́run ti sọ pé ìhòòhò lẹ́wà. Ó sọ pé ìhòòhò lẹ́wà. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, mò ń quote Bíbélì ni, Bíbélì mímọ́. Ó lẹ́yìn tẹ́lẹ̀ lówó tẹ́ lọ́lá tẹ́ ń ṣe yùngbà yànmọ̀ yànmà, Ọlọ́run lẹ́ẹ̀ ní nǹkan kan. Èmi wá ní gbogbo millions, gbogbo oil well tó ní nǹkan, Ọlọ́run ní it is nothing, pé wọn ò ní nada, yí pé òun Ọlọ́run tóun bá ṣe tán, òun á tú wọn sí òwò gbangba wálíà, òun á yí gbogbo ohun tó ń rò pa wọn nìyẹn, òun á yí dànù fún wọn. Ọlọ́run yí dànù fún King Saul. Ọlọ́run yí padà fún Nebuchadnezzar. Adolf Hitler, bó ṣe ní agbára tó, 6 million Jews náà ló pa, 6 million. Tá bá tẹ̀ sọ pé àti ìdáyé ń gbà yẹn, à ń kà nínú history o. 6 million tó pa yẹn, he didn't live To tell the story. Òun náà para ẹ̀ ní ó polúṣọ rẹ̀. Wọ́n ń pe arákùnrin kan ní Ahithophel, àwọn strategic thinker, planner fún King David, fún ọba. Tó bá advice ọba, tó bá mú ṣe, bó ṣe wí yẹn ló ṣe máa ṣẹlẹ̀. Ahithophel ló ń jẹ́. Òun ni grandfather obìnrin tí King David gan ní adultery pẹ̀lú o. Òun ni great grandfather King Solomon. Ó gbọ́n bí ajere, ọpọlọ wà lágbárí ẹ̀. Nígbà tó fẹ́ bà ayé David jẹ́, àdúrà kan péré ni David gbà fún. Tó ń ṣèpè, àdúrà ni. Ó ní, "Ọlọ́run ọba ọ̀run o, Àhítófẹ́lì fẹ́ kọ́ ọmọ mi sí mi kó bà ayé mi jẹ́. Gbogbo advice tí Àhítófẹ́lì bá fún ọmọ mi, jẹ́ kó dasán." Àdúrà ni. Èmi náà wá gba lẹ́nìí yí pé Ọlọ́run ọ̀run o, Ọlọ́run alápá kábíkábí, alágbádá aná, kábíyèsí, asọ̀rọ̀mátàsé, ọlọ́wọ́ kábíkábí, àrí ìró àlá, ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ ẹ̀ nínú ọ̀fìn, Ọlọ́run ọ̀run o, Ọlọ́run ọ̀run o, ẹ ṣàánú fún wa. Ẹ jẹ́ kí gbogbo àwọn tó ń sowọ́pọ̀ tán ní àní lọ, àwọn máa gbé ẹsẹ̀ sí wa ní ọrùn. Olúwa o, ẹ polúṣọ ayé wọn bẹ ṣe polúṣọ ayé Àhítófẹ́lì. Ẹ jẹ́ kí destiny of Àhítófẹ́lì kó bà lé wọn lórí lẹ́kọ̀ọ̀kan, tilétilé, tọmọtọmọ, tayátayá. Kò sẹ́ni tó pa Àhítófẹ́lì o, fún ara ẹ̀ ló pa rẹ̀. Nítorí náà, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ máa gbà ládùúà pé gbogbo àwọn tó lẹ́ẹ̀ní lọ, pé ẹ̀ní kò nínú ìbànújẹ́ yìí, nínú òfò, nínú òṣè, nínú ẹkún yìí. Mo ní kí ẹ gbà á ní àdúrà láti ìsinyìí lọ yí pé Ọlọ́run ọ̀run o, ìwọ tó kápá Adolf Hitler of Germany, ìwọ tó kápá Ahithophel of Israel, ìwọ tó kápá Nebuchadnezzar, Belshazzar of Babylon, gbogbo àwọn ènìyàn, ẹnikẹ́ni, personality tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó ní ọrùn wa làwọn máa dúró sí, Ọlọ́run ọ̀run o, baptize wọn pẹ̀lú destiny àwọn wọ̀nyí tá a dárúkọ, àwọn Àhítófẹ́lì, àwọn Nebuchadnezzar, Adolf Hitler, Belshazzar, Darius. Àti kánú ìwé rí. Olúwa ó lè ṣe é, bá wa ṣe sí orílẹ̀-èdè Nàìjíríà kí àwọn ọmọ Oòduà tá a fẹ́ lọ kó lè tùbà, kó lè túṣe fún wa. Ọlọ́run ọ̀run o, àwa ò lágbára o. Ọlọ́run ó tiẹ̀ mọ̀ bí gbogbo èèyàn láwọn lágbára, èmi ò lágbára, ṣùgbọ́n fohùn sí mi lẹ́nu. Mò ń pàrokò fún àwọn ọmọ ètò dá ìtàn tó fẹ́ ya pangolo kalẹ̀, tó fẹ́ ya aláìníbẹ̀rù. Àwọn ni mò ń sọ̀rọ̀ sí o, mi ò dẹ̀ bú wọn o, ṣùgbọ́n mo ní kó bá mi dá ẹjọ́. Ìwọ ló ń dájọ́ àfẹ̀yìnpín ẹran, bá mi dájọ́ fún wọn kán bá a lè mọ̀ wípé ìwọ ni Ọlọ́run, Ọlọ́run ọ̀run. Bá mi dájọ́ fún wọn. Mo dẹ̀ mọ̀ pé wà dé wàá ṣe tó ṣe ṣe. Ẹ̀yin ará mi, mi ò ní pẹ́ máa lọ, bọ̀tẹ́ jẹ́ kí n sọ eléyìí. Lẹ́ẹ̀ni the 19th of January, and like every third Mondays in the last 20 years or so, la máa ń commemorate, la máa ń ṣèrántí ọmọ Ọlọ́run, ògidì ọmọkùnrin tó jà fún àwọn èèyàn ẹ̀. Reverend, pastor náà pé bọ̀tọ̀ ọmọ Ọlọ́run lèmi ka kún.
O ní láti jẹ́ reverend, kó jẹ́ wòlíì, lèmọ́mù, kó jẹ́ bíṣọ̀bù, kó jẹ́ pope, kó tó jẹ́ ọmọ gidi Ọlọ́run. Dr. Luther Martin King, Martin Luther King, Dr. Martin Luther King Jr. Ó ṣe bẹbẹ gudugudu méje yàyà mẹ́fà bí Awólọ́wọ̀ ni tó ń pariwo eléyìí ló yẹ ká ṣe, tòun ló yẹ ká ṣe, ẹ lè fi àyà àwọn èèyàn mi. Ẹ̀yin ọmọ ìyá mi, wọ́n pa o. Bí Nàìjíríà náà ṣe ń pojúlówó ọmọ, wọ́n pa Dr. Martin Luther King at what age? At 39. Ṣùgbọ́n nítorí pé ó gbé àyè ẹ̀ jáde, ó dúró, kò dúró nídìí ìbàjẹ́, ìdí òfò, kó pa kò gbà kó máa pa àwọn èèyàn òun, ó jáde, ó gbáyà ẹ̀ jáde. Ẹ bá mi béèrè, Awófọlájù níbo ló wà? Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá níbo lẹ wà? Fájẹ́mirókùn níbo lẹ wà? Ọmọ bàbá àdínì níbo ló wà? Níbo ni gbogbo yín wà? Bàbá Wọlé Ṣóyínká níbo lẹ wà? Tó ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá tí gbogbo yín gbẹnu rọ̀, tẹ́ ń sòyìnbó ju Englishman lọ. Martin Luther King died for his people at the age of 39. Òun là ń celebrate ní gbogbo àgbáyé Amẹ́ríkà lẹ́nìí. Tí gbogbo yín wá gbẹnu rọ̀, tẹ́ gbẹnu sókè, tí ẹ fẹ́ ṣe kankan sí òfò àti àdánù tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tẹ́ wá lálágbára, olówó, ọlọ́lá ni yín, kò sí tó máa gbẹ̀yìn gbé sílé ayé yín. Shame, disgrace. Ọlọ́run máa yànnàná yín ni o. At 70, 80, 90, ẹ sì fẹ́ máa jayé lọ. Wọ́n dẹ̀ ń pa àwọn ọmọ 20, 30, 40 lójú yín, inú yín ń dùn. Ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ fẹ́ kí gbogbo àgbáyé kọ́ máa rí yín as what? As pé longevity yín yẹn ló make sense. Jésù Kristi Ọlọ́run ọba wa gan kò pé 34 years old nígbà tó ti parí iṣẹ́. Ọlọ́run pè sọ́dọ̀ ni. Ẹ wá 90, ẹ̀ ń ṣòṣì. Ẹ 80, ẹ̀ ń ṣorí burúkú. Ẹ 70, ẹ gbé mọ̀nàfìkì, àbòsí, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ẹgbẹ́ dání, ẹlẹ́ǹṣayé. Ẹ ń retí àwọn ọmọ yín kan tó wá gba òṣì yẹn lọ́wọ́ yín, kó máa jókòó lórí àwọn ọmọ tálíkà. Ẹ fẹ́ kán lójú, ẹ fẹ́ kán ráyè. Ayé tí ń gan máa polúṣọ ni. Kò ń ṣèpè. It's in the book. Kò sí ẹni tó gbin àlùbọ́sà tó máa fi kó ẹ̀fọ́. Ń tẹ́ bá gbìn lẹ́ máa ká. You have sowed the wind, you will reap, you will harvest the wild wind. Bí mi ò tiẹ̀ sọ̀rọ̀ àlùfàǹṣá sí yín, àwọn ọmọ ogun ọ̀run, àwọn ọmọ ogun ọ̀run tó ń rí yín, tọ́lọ́run rán pé kọ́ máa kálídóscope yín, wọ́n ti ń gbé ìbànújẹ́, òfò, òṣè àti ẹkún, wọ́n ti ń gbé kalẹ̀ sẹ́nu ọ̀nà lẹ́yìn. But Ọlọ́run lójú yín ti fọ́, you can see it. Etí yín ti di ohun tí mò ń sọ yìí gan. Ìmí inú yín á ní lady yẹn ò gádàjáre, ẹjọ́ ẹ filẹ̀. Yes. Nígbà tí bàbá Noah ń pariwo fún àwọn èèyàn láyé ìgbà tiẹ̀ yípe ẹ̀yin èèyàn yẹ yí padà, ẹ ṣe tọlọ́run, wọ́n ní lọ́jọ́ kò wọ bàbá arúgbó yìí, wàhálà ẹ pọ̀ jàre. Ṣùgbọ́n ńgbà tí flood yẹn dé, wọ́n ń kanlẹ̀kùn Noah's Ark pé kó ṣílẹ̀kùn káwọn wọlé. Àsìkò ti kọjá, ó ti late. Noah, ọmọ ẹ̀ mẹ́ta, ìyàwó ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta àti ìyàwó ẹ̀ no survive flood yẹn o. Torí náà mò ń sọ fún yín, ẹ̀yin tẹ́ gbẹ́nu rọ̀ tẹ́ni kan máa pa wá lọ, nígbà tí àánú Olúwa bá sọ̀kalẹ̀ tó dé, a máa wá yín tì ní o. Ẹ máa di ẹni àánú pẹ̀lú ògo Ọlọ́run bí ògo ṣe ń jẹ́. Because láláì sọ fún yín, kò sí nǹkan kan tó wrong nínú pé kí Fúlàní Kí Fúlàní kó ní state tiẹ̀, in other words, kó ní country tiẹ̀. Tó bá ní country tiẹ̀, á ní Islamic nation wọn, á ní jihadist nation wọn, wọ́n á gbé sharia wọn, wọ́n á gbé dání. Kò sí jọ̀gbọ̀n, nǹkan tó fẹ́ nìyẹn. They can have it. Àwọn ọmọ Kìrìsìtẹ́nì, wọ́n á dojúkọ chọ́ọ̀chì wọn, wọ́n á lọ jórúkọ fádà wọn. Àwọn mùsùlùmí ọmọ Yorùbá náà, tá a bá gba Yorùbá nation wa, kọ́ máa practice Islam wọn lọ, ṣùgbọ́n àwọn ò fẹ́ àgbà sharia yẹn o. Fúlàní á gbé sharia yẹn lọ. Ṣé mo pé mo sọ fún yín pé I'm the vice president Yorùbá Global 1000, àti kọ lẹ́tà sí United Nations pé kán pín Nàìjíríà sí méje, kí Japan máa gbọ́. Ọlọ́gbọ́n lórí ni wọ́n ń ṣe alákatakítí. Kí Russia dìde, kí US tẹ̀lé wọn, kí Canada kó ké ẹsẹ̀ ọ̀tún ẹ̀ méjèèjì kó kólé. Bìrìtìkó oníjẹkújẹ tó bá fẹ́ dá sí kó máa bọ̀, because wọ́n máa pín Nàìjíríà, máa pín. Wọ́n ti láwọn fẹ́ pín sí mẹ́fà, èmi ní ẹ fi kan kún kó jẹ́ méje. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ láàánú lọ, mo máa tún tún sọ, Fúlàní ló máa fi yín ṣèfàjẹ́ o, torí ó ti ń di wóró sí wóró, ó ti ń di pé kọ́lọ́mù di ọmú ẹ̀ mú. Nínú ìtàn bá lọ yìí, ọlọ́mọ ò ní mọ ọmọ mọ́ láàrin yìí, aláya gan ò ní máa ya, ó máa di woro sí woro, ẹ̀yin kan máa rí wọ̀n ẹ́. Wọ́n lẹ́ni tó máa kú máa kú, àwa tá máa kú máa kú, tá máa dúró lórí Oòduà nation yẹn, torí pé bọ́lá òun ṣe fẹ́ nìyẹn. Wọ́n ní wọn kì í sun ẹran méjì, ẹran mẹ́ran kó kàn pa. Ẹ fẹ́ kí Fúlàní kàn yín pa, á dẹ̀ kàn yín pa, ṣùgbọ́n wàá máa jáde, a máa jáde lábẹ́ amúnisìn, lábẹ́ agbẹ́nipa, a máa jáde. Kò dẹ̀ sí nǹkan kan tí kankan náà yín máa ṣe. Ẹ ti ń lágbára lórí ìwọ, ẹ ti ń lo agbára, agbára ifá, afárá àfọ̀ṣẹ, afárá gbá, ẹ̀ ń karabọnú ẹ̀jẹ̀, ń mú ẹ̀jẹ̀ nítorí tí àwọn ọmọ mẹ̀kúnnù pé ànírí bá ti ṣe. Èmi sọ fún yín pé agbára tó ń bọ̀ láti ọ̀run tó bá sọ̀kalẹ̀, Sọ́dọ̀dọ̀ and Gomorrah lẹ́ máa dì, aṣálẹ̀ aṣáko ní gbogbo yín máa dì. Ẹ̀yin ọmọ ìyá mi, òun ni mo sọ yẹn o. Martin Luther King, ọmọ 39 years ni nígbà tó ń mú lọ, ṣùgbọ́n lẹ́nu yìí àti ní ọjọ́ gbogbo tí ayé máa fi wà láyé la máa máa ṣèrántí ẹ̀ ní third Monday lamẹ́ríkà o. Mọ̀ pé Nàìjíríà wọn ò já yín sí, but ní Amẹ́ríkà, àtòyìnbó ni, àti dúdú ni, àti funfun ni, lẹ́nu yìí kò síṣẹ́ for anybody. Ilé ni everybody jókòó sí, táwọn wò pé tírú èèyàn bíi Martin Luther King bá pé 10 lamẹ́ríkà, Amẹ́ríkà tún better jù yìí lọ. But táwa gan bá nírú Martin Luther King ẹyọ kan àbí méjì, wọ́n ti pa bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ náà, táwa la ní? Ta ní Yorùbá tó lè gbáyà síta? Ìgbòho jáde, tiẹ̀ ló ń fẹ́ jà, ṣe bí ẹ tì mọ́lé, ẹ tún lè sẹ́yìn odi. Torí náà ní Fúlàní ṣe máa pa dóńbì nọ́ọ̀tì sí ẹ̀yìn tẹ́ ẹ fẹ́ ká lọ yẹn. Wọ́n máa ṣe wá bá yín, gbọ́n wàá gbé yín, wá gbá wọn ọmọ yín, gbọ́n gbá wọn ọmọ yín, wá gbẹ́ bí yín.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.